Àwọn kọ́sítọ́mà tó ń wàá gbowó lọ́wọ́ ọkùnrin oní POS yìí ló ń lù ní jìbìtì. Ọkùnrin ẹni 20 ọdún kan, Uchenna Samuel, ti wà níkàáwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo lórí ẹ̀sùn fífi ẹ̀rọ POS tó fi ń tajà lu àwọn oníbàárà rẹ̀ ní jìbìtì. Ohun tá a fìdí rẹ̀ múlẹ̀ látinú àlàyé tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami, ṣe fún wa ni pé ẹ̀rọ POS kan wà nílé ìtajà tí Uche ti ń bá wọn tajà, èyí tí ọmọkùnrin ọ̀hún fi ń ja àwọn oníbàárà wọn lólè. POS yìí ló ní wọ́n ti kọwọ́ bọ̀ lójú débi pé kò sí káàdì ATM tí wọ́n lè fi gbowó jáde nínú ẹ̀ láì béèrè nọ́ńbà àṣírí kankan. Ọkùnrin kan ló lọ́ọ́ rajà lọ́dọ̀ Uche níbẹ̀rẹ̀ oṣù keje tá a wà yìí. Bó ṣe ra àwọn nǹkan tó fẹ́ẹ́ rà tán ló padà sílé rẹ̀ láì mọ̀ pé òun ti gbàgbé káàdì ATM òun síbẹ̀. Ilé lọkùnrin yìí wà lọ́jọ́ kẹta tó ti lọ́ọ́ rajà nígbà tó déédéé rí àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ṣọwọ́ sórí fóònù rẹ̀ pé ẹgbẹ̀rún 31 náírà ti dàwátì nínú àsùnwọ̀n báǹkì rẹ̀. Ìgbà tí yóò sì wo àtẹ̀jíṣẹ́ ọ̀hún dáadáa, kíákíá lóye ti yé e pé POS tí wọ́n lò lọ́jọ́sí láti fi yọwọ́ ọjà tó rà nínú àkáǹtì rẹ̀ náà ni wọ́n tún fi gbé owó míì jáde. Àsìkò yìí ló ṣẹ̀ṣẹ̀ wá rántí pé ó yẹ kí òun wẹ̀yìn káàdì ATM òun wò. Nígbà tó wá káàdì yìí títí tí kò rí i ló bá mórí lé ọ̀nà ilé ìtajà náà láti lọ́ọ́ wádìí àǹjọ̀nú tó gbé owó jáde láti inú àsùnwọ̀n báǹkì òun. Bó ṣe ń dé ilé ìtajà ọ̀hún ló sáré pe àwọn ọlọ́pàá kó lè rójútùú sí ìwádìí tó fẹ́ ṣe. Níbẹ̀ làwọn agbófinró sì ti fi páńpẹ́ òfin gbé Uchenna tí wọ́n sì wọ́ ọ lọ sí àgọ́ wọn fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Wọn kò tí ì bá ìwádìí yìí jìnnà tí ọmọkùnrin náà fi ní kí wọ́n ṣòun jẹ́jẹ́, nítorí òun gan-an lẹni tó gba owó tí wọ́n ń wá jáde nínú àsùnwọ̀n ọkùnrin tó wáá bá òun rajà lẹ́yìn tóun ṣàkíyèsí pé ó ti gbàgbé káàdì ATM rẹ̀ sọ́dọ̀ òun. Uchenna fúnra ẹ̀ jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo òun lòún fi káàdì ATM oníbàárà òun gba owó náà jáde nígbà tí òun tún padà rí káàdì rẹ̀ lẹ́yìn tó lọ tán. Ó ní kò sí ohun tí òun mọ̀ lórí ọ̀rọ̀ POS tí wọ́n kọwọ́ bọ̀ lójú, nítorí ó dàbí ẹni pé ẹ̀rọ ìpọwọ́ òun gan ló ní ìṣòro pẹ̀lú bí kò ṣe gba káàdì míì ju ti Opay nìkan lọ. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.